Tọ́, èmi ọmọ yín náà ní Balógun àṣírí ìṣẹ̀ǹbáyé. Orogodo ayé ò ní lù fún àjọ àní ṣílẹ̀tẹ̀, àní ṣàwòṣe o. Èmi lẹ́mọ̀ rí bá, èmi náà sì mọ̀ dé bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń kàn sí wa, ẹ ṣeun, adúpẹ́ ipá yóò ní ka yín, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. Ẹ̀ ní ju ẹni tán wájú ebi ń palẹ̀, ẹ̀ ní sínéjú ebi ń pọ̀nà, ẹ̀ ní rìn lọ́nà o. Àtún ti dé bá a ṣe dé o. Ọ̀rẹ́ o, Ifá olùtọ̀nà, Ifá olùtọ̀nà. Àṣẹ̀ṣẹ̀ ṣe ni, bẹ́ẹ̀ ni, àṣẹ̀ṣẹ̀ ṣe ni, àwa fẹ́ bọ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí, ẹ nífẹ̀ẹ́ sí Ifá olùtọ̀nà yìí, kò sí nǹkan táì fi béèrè. Ìwọ tó ìbá ṣe babaláwo gan tó bá láǹfààní àti ní dání, ò lè ní. Kò sí ní táì fi béèrè. Yálà bóyá fẹ́ rìnrìn àjò, bóyá ọmọ bá fẹ́ kọ́ṣẹ́ àbí gbogbo nǹkan, kò sígbà tá a pè tí ó dá wa lóhùn. Àjẹ́bí idán ni ó sì ti ń jẹ́ dọ̀lẹ́. Èmi ọmọ yín náà ní Balógun àṣírí ìṣẹ̀ǹbáyé. Ẹ máa bá mi ká lọ, mo wà létígbọ́ pẹ̀lú yín. Ẹ káàbọ̀, àní dààmú láéláé. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀yin tí ẹ bá wá fẹ́ kàn sí mi tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí Ifá yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 07084450517. WhatsApp number mi 09066308685. Àní dààmú láéláé. A mọ̀ rí Ifá jẹun. Ẹ ṣeun, mo dúpẹ́. Mo wà létígbọ́ pẹ̀lú yín. Àní dààmú.